Through 16 years sọ ló pé yìí, gbogbo wọn ló ń ṣe oríṣiríṣiríṣiríṣi. Kò dẹ̀ sí nǹkan kan tí family mọ̀ nípa ẹ̀, kò sí ẹbí kankan tàbí ìyá kankan tó fọwọ́ sí. Egbò ni kọ́mọ èèyàn kú, kò ń ṣe egbò tó ń jiná, forever ni téèyàn máa fi kú ni èèyàn ò lè gbàgbé. Ẹni tó jẹ́ Mummy Da Green. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé tí ò bá sí àdúró ti Ọlọ́run, nǹkan ò ní rọrùn fún mi rárá. Ní Nàìjíríà tá a wà yìí, ọ̀pọ̀ àwọn ènìyàn, nígbà tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀, ọ̀pọ̀ èèyàn ló dìde lóríṣiríṣi. Mo máa ṣe gbá, mo máa ṣàwo, oríṣiríṣi nǹkan ni wọ́n sọ. Ṣùgbọ́n nígbà tó máa pẹ́ díẹ̀, gbogbo ẹ̀ lie down, ààrẹ nìkankan mọ́. Àmọ́ mo dúpẹ́ pé mo rí Ọlọ́run. Egbò ni kọ́mọ èèyàn kú, kò ń ṣe egbò tó ń jiná, forever ni téèyàn máa fi kú ni èèyàn ò lè gbàgbé. Pàápàá jùlọ, ó ti máa ń pẹ́ nítorí pé mi ò kì í ṣe àwọn fans tó máa ń jókòó sí orí social media sọ̀rọ̀ ni ò jẹ́ kí n ti sọ anything nípa ẹ̀. Ṣùgbọ́n inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá béèrè nǹkan lọ́mìlẹ́ ni á lè jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa wá bá yín nírètí pé bóyá wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fún yín, láì ní mọ̀ wípé nítorí pé àǹfààní tí wọ́n fẹ́ rí ìyẹn ni wọ́n ṣe wá bá yín. For example, irú 16 years sọ ló pé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣe orí, mi ò lè wo orí fóònù kan. Gbogbo wọn ló ń ṣe oríṣiríṣiríṣiríṣi. Kò dẹ̀ sí nǹkan kan tí family mọ̀ nípa ẹ̀, kò sí ẹbí kankan tàbí ìyá kankan tó fọwọ́ sí. Àwọn fúnra wọn ló ń ṣe àwọn nǹkan wọ̀nyẹn. So tán bá ń sọ pé àwọn ń báyàn kẹ́dùn, wọ́n máa ń àpò ara wọn náà ń dùn, kì í ṣe pé wọ́n ń báyàn kẹ́dùn rárá rárá. Tí wọ́n bá dẹ̀ rí i pé nǹkan báyìí lágbára ẹ̀yin fúnra yín gbé láti ṣe, nítorí pé nǹkan tán fẹ́ gbà yẹn, wọ́n á gbé yín síta láti máa sọ pé nǹkan báyìí ń ṣe yín, nǹkan báyìí ń ṣe yín, láì ṣe pé bóyá nǹkan yẹn ó tó bẹ́ẹ̀ tó ń ṣe yín, láti lè fi pa owó sápò ara wọn. Gbogbo irú àwọn nǹkan báyìí yẹn kò dáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbéyàn sórí social media yìí náà fẹ́ sọ àwọn èèyàn doníbàárà látàrí nǹkan táwọn fúnra wọn máa jẹ, láì mọ̀ pé àwọn gangan lóníbàárà ju ẹni tí wọ́n ń sọ pé àwọn ń gba owó fún lọ, because wọ́n á gbé yín sórí ìkíní, wọ́n á gba owó, wọ́n á máa ṣe without pé onítọ̀hún yẹn mọ kókó ohun tí wọ́n fẹ́ ṣe, wọ́n á dẹ̀ máa gba owó yẹn sápò ara wọn. For example, irú nígbà tí àwọn kan wá bá mi wípé ibi tí mò ń gbé, àwọn ò like ẹ̀ nǹkan kan, àfi kí n change ilé yẹn ìgbà wo. Lóòótọ́, àwọn èèyàn turn up, wọ́n fún mi lówó nígbà yẹn, àdẹ̀gbálé. Ṣé ká wá sọ wípé èmi fúnra mi ò ní nǹkan kan díẹ̀díẹ̀ tí mò ń ṣe lọ́wọ́? Nígbà téèyàn bá ń gbé room and parlour tó yẹ pé òun lágbára ẹ̀ gbé, tẹ́yìn dé nítorí opportunity owó tẹ fẹ́ gbà yẹn, ẹ níbẹ̀ yẹn ò fit ẹ̀, ẹ ní flat ní kó gbé. Nígbà tí wọ́n bá wá dáwó flat, tó ti gba flat èyí ẹ̀, lẹ́yìn èyí ẹ̀ yẹn, ẹ̀ ní rí mọ́, ẹ̀ ní wo nǹkan tó nítọ̀hún yẹn fẹ́ máa face lẹ́yìn tẹ́ ti gba arúgbẹ̀ yẹn fún. Ṣé ó tún fẹ́ bọ́ sórí social media kó bẹ̀rẹ̀ sí ní máa tọrọ owó? So àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò dáa. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ fún yẹn, ẹ lọ bá direct, kẹ́ máa gbé sórí social media, kẹ́ gba owó oríṣiríṣi láì ṣe pé onítọ̀hún yẹn ó mọ̀ nípa àwọn nǹkan yẹn. Royalty tẹ́ ń sọ yìí, ohun tí mo fẹ́ sọ ni pé mi ì mọ nǹkan kan nípa ẹ̀. Kì í ṣe pé mi ò mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀ yẹn o, nǹkan tó yẹ pé bọ́n ṣe ń gba owó yẹn, mi ò understand. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀, bóyá nítorí pé wọ́n dẹ̀ ti mọ̀ pé mi ò mọ anything nípa ẹ̀, òun ló jẹ́ kó máa gbérú àwọn ìgbésẹ̀ yẹn. But bí wọ́n tá a bá dẹ̀ sọ, tí gbogbo èèyàn bá gbọ́ nísìnyí, bóyá máa ráwọn èèyàn tó lè dìde, tó lè bá wa béèrè lọ́wọ́ pé báwo ni ọ̀rọ̀ àwọn owó royalty, àbí báwo lè ṣe ń pè, báwo bó ṣe jẹ́. Lóòótọ́, ó lè jẹ́ mi mo bí, so kálukú ló ní àǹfààní láti choose nǹkan tó bá wù. So because ọ̀rọ̀ à ń kọrin nǹkan kan, mi ò fi bẹ́ẹ̀ like orin. So ìgbà tó dẹ̀ ti jẹ́ pé ohun tóun fúnra ẹ̀ choose nìyẹn, so kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe sí. Ìgbà tó dẹ̀ di pé wọ́n mọ̀ náà, àṣà lè sọ pé kò ń ṣọmọ wa mọ́. So ìgbà tó dẹ̀ pé ohun tó choose náà ni, kò sí téèyàn ọmọ ní ẹni tó bá ọmọ tó bá ti kọjá 18 years, iṣẹ́ òbí ẹ̀ ló tún máa yàn lé lọ pé kọ́ báyìí ni kò ṣe, kọ́ báyìí kọ́ ni kò ṣe. Èèyàn kàn lè máa tún ojú ìwòye wọn ṣe pé nǹkan báyìí ló dáa, nǹkan báyìí ni ò dáa. Tó bá ní, "Mummy, ó yá, ẹ gba oye, ẹ gbowó báyìí," tó bá máa fi rìn láti bíbáyìí sí bus stop ńbẹ̀ yẹn, ó máa padà wá ní, "Mummy, bí a ti bá délé, máa send owó tí mo kó fún ilẹ̀ kan, ẹ fún mi padà, ẹ fún mi padà." Ṣẹ́rí, wọ́n ti gba gbogbo owó ọwọ́ mi tán pátápátá. Màá tún kó yìí tí mo níyẹn àti yìí tí mo ní, màá tún fún un.
Ìgbà míì gan, a máa ní òun ò lè lọ, bóun bá lọ ra epo ńlé epo gan, gbogbo owó tó bá wà lápò ń báyìí, bó jẹ́ fóònù kan lórí nǹkan kan tó lè sọ pé, "Mummy, fóònù ẹ̀yin ni mo fẹ́ mu wá fún ọ ṣẹ́rí tí bá ṣe." Ṣùgbọ́n ẹnìkan báyìí tí ó ti lóhùn, ó ti ní kóhùn fóònù, ó ti gbà lọ́wọ́ mi. Tó bá máa di next kìíní, òun á bá yín wà mí, òun á ti so pé kò ṣe kíní yẹn mi ti ẹ̀ lè kó má dẹ̀ pé bóyá èèyàn ń pọ́nyàn lè ìlàwọ́ yẹn, ó pọ̀ jù, ó pọ̀ jù. Ṣe rí àwọn tó ń take advantage yẹn, ìyẹn ò dára rárá rárá. Wọ́n fi ń kún ṣòro àwọn èèyàn ni nítorí ohun táwọn fẹ́ jẹ. Ní tí ọmọ mi ti kú bẹ́yẹn, tí n bá ka àwọn èèyàn kó tí ẹ ń ṣe 50, mi ò gbà ní, mi ò problem yẹn kò tí ì kọjá àfaradà. Ẹni tó bá ti ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun tó ní, nǹkan gbogbo ló ní. Àìmọye ẹni tó ti forúkọ Dagrin yẹn ṣe oríṣiríṣi, gbawó oríṣiríṣi. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ fún ẹni tó bí ní owó, tó bá tẹ̀ pé ẹ̀yin méjì mẹ́ta, ẹ jẹ́ ká wo màmá yìí ṣàlàfíà. Ńgbà tẹ́ bá ń celebrate ẹni tó ti kú, tó ti sùn, tó ń sinmi jẹ́jà rẹ̀, tẹ́ ń celebrate ẹ̀, wọ́n ìyá ẹ̀ tó wá fi sáyé ńkọ́? Báwo nìyẹn? Wọ́n ní kẹ́ má rí yẹn rárá. Ojú àwọn tó jẹ́ tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀, then YQ ìyẹn tó wà lamẹ́ríkà máa ń pè mí, ń bá mi sọ̀rọ̀. So sick, ó ń bá mi sọ̀rọ̀. Then ó dẹ̀ tún ní ọ̀rẹ́ kan tó ṣe torí nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ orin yẹn, ìyẹn gan ló sponsor ẹ̀ ńgbà yẹn, ìyẹn ni BJ Bọ̀dé. But àwọn celebrity míì tí.